Ǹjẹ́ Àkànbí mo dégbà alágbọ̀n apẹ̀rẹ̀ báyìí ni mo bá wọn tí wọ́n hun. Wọ́n ní ǹjẹ́ àjọ wọn apẹ̀rẹ̀, mo lémi ò lè wọn apẹ̀rẹ̀, èdè ni mo lè hun pọ̀. Nítorí tí mo bá jàyè sòyé, tí mo mú yìnrán yìí, tí mo mú kan lù kan tó bá dodidi, bọ́mọdé bá débẹ̀ yóò rè yìí tí ó bù mu, bárẹ̀sà àjèjì bá débẹ̀ yóò rè yìí tí ó bù wẹ̀. Bọ́wáràngún àgàgán débẹ̀ wọ́n á rè yìí tí wọ́n bù bọ́jú. Orí ọ̀rọ̀ ẹ̀jà ẹ̀sìn tí ń ṣẹlẹ̀ tá a lè pè ní Nàìjíríà yìí, àbí tá a lè pè ní àárín adúláwọ̀ àbáwọ̀ ọmọ Yorùbá. Mo ronú jinlẹ̀jinlẹ̀, ọ̀rọ̀ yóò yé mi tó wípé kí ló ń dájà sílẹ̀ gan-an? Kí ni ohun tí ò yé wa tó sọnù láàrin ara wa? Àkọ́kọ́ nínú ìwádìí mi, mo rí pé ìfẹ́ sọnù. Nítorí ìfẹ́ lelédùmarè fi dálé ayé. Ìfẹ́ ọ̀hún lọ́lọ́run ọba mi fi pinlẹ̀ ohun gbogbo. Ìfẹ́ tó ní sí wa lójó fi wá jọba lórí ohun gbogbo tó dá. Ìfẹ́ yìí ló fi dá wa lẹ́nìyàn ọba tó tó bọ ni. Mo wá rí i pé Ọlọ́run ọba mi ló nífẹ̀ẹ́, kì í ṣe àdádá sílẹ̀. Èyí ló wá jẹ́ lọ́wọ́ nu Bíbélì gan, Jòhánù 3 ẹsẹ̀ 16. Olólùwà fẹ́ràn maráyé tó bẹ́ẹ̀ gẹ́ lójú ó fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Nínú ìtàn yìí, ìfẹ́ yìí ni Jésù sì ní sọmọ aráyé ọ̀hún títí tí ó sì dípò fẹ̀mí ẹ̀ lélẹ̀. Ìfẹ́ òun náà ni ànábì ló jagun lé lórí, because he participated very well in the rebuilding of Kaaba and in the placement of Hajar al-Aswad. Ẹ mọ̀ tí wọ́n ń pè ní Hajar al-Aswad, I mean the black stone. Prophet Muhammad ó jọ oríṣiríṣi ogun kó tó di pé Islam dohun tó gbòòrò. Ogun tí ò rí bí iyán, ogun tí ò rí bí ẹ̀kọ, ogun tí ò dàbí ká jàmọ̀lá wọn ọbẹ̀ gbẹ̀gìrì, ogun tí ò dàbí ká mu ọtí tán ká sùfẹ́ ìdá kọ́ńkọ́, ogun tí ò dàbí ká sùn tóbìnrin ẹni ká máa hanrun. They fought for love. Ìfẹ́ yìí ló wá sọnù láàrin Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn kan àbáláyé. Bá a bá wọnú ẹsẹ̀ fá, a nínú bíbí wọn ò fiṣẹ́ mìíràn, ẹ̀dọ̀ fùfù wọn ọ̀bẹ ọlọ́wẹ̀, adífá fún orí adẹ́tù àbíwà pẹ̀lẹ́. Ìwà pẹ̀lẹ́ sọnù láàrin kó wá wa. Orí mo wá rò títí tí ọ̀pọ̀lọpọ̀ wa ta là ń ṣẹ̀sìn. Béèyàn bá jẹ́ researcher, the more researcher you are, the more crazier you are into the looks of the fools. Bọ́ ọ bá ṣe jẹ́ olùwádìí ló ṣe jómùgọ̀ àbó jẹni tí ò gbádùn láwùjọ àwọn aláìmọ̀kan. We have over 400 religions throughout the world. Àwọn Hindus ń ṣe tiwọn tí wọ́n sì nǹkan tó kàn wọ́n pẹ̀lú Christianity àti Islam, tá a mọ̀ sí àwọn Hindus. Àwọn Freemason, àwọn náà ń ṣe tiwọn. Ẹ̀sìn wá pọ̀ lọ jáǹtirẹrẹ tó ní kálukú ń ṣe tiẹ̀ tí wọ́n sì nígbàgbọ́ tọ́lọ́hun sì ń gbàdúrà àwọn ibi gbogbo tán wà. Ló fi mú mi rántí orin Tọ́pẹ́ Àlàbí tó ní ibi gbogbo ló wà bàbá o, ibi gbogbo ló wà, kò síbi tẹ́pọ́ lọ́hùn sí tí ó wà o. Ibi gbogbo lọ́lọ́hun ọba mi jókòó sí, kò síbi tẹ́ ẹ ti pè é tí ò dá yín lóhùn. Àmọ́ ìfẹ́ sọnù láàrin ọ̀pọ̀lọpọ̀ wa. Àmọ́ ohun tí mo rí tí ń yọ wá lẹ́nu nílẹ̀ Yorùbá òun ni wípé we are into religious slavery. A wà nínú ìgbèkùn ẹ̀sìn. Bí babaláwo ṣe wà nínú ìgbèkùn ẹ̀sìn ni Kìrìsìtẹ́nì wà nínú ìgbèkùn ẹ̀sìn, làwọn mùsùlùmí náà wà nínú ìgbèkùn ẹ̀sìn. Ẹbí mi ṣe ṣáwò ó. Nínú àwọn Christianity, ara àwọn apá kan tó ṣe wípé gbogbo ọjọ́ ayé wọn orí òkè kan sí kan ni. Bọ́ bá gbọ́ wípé orí òkè kan tún wà níbì kan, ẹlòmíín wà ní ìgbèkùn ẹ̀sìn débi wípé wòlíì wọn sì sọ fún wọn pé máa gé kókó jẹ. Inú ìgbèkùn ẹ̀sìn nírú ẹni bẹ́ẹ̀ wà látòrí òkè kan sórí òkè kan. Ṣé lọ́jọ́ Monday ó yẹ kéèyàn wà nílé ìjọsìn?
Ọjọ́ Ajé ni wọ́n ń pè nílẹ̀ Yorùbá, fi wá ohun tó jẹ lọ. Ní Bíbélì sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́, òkú ni. Àmọ́ látàrí pé ọ̀pọ̀lọpọ̀ ń wà nínú gbèkùn ẹ̀sìn, kò jó mọ̀ tún yàtọ̀ sósì. Wòlíì mi sọ wípé ká wá lọ́jọ́ Ajé, that is when my wealth will comes to me. Why deceiving yourself? Gbogbo ẹni tó rí tó prosper nú ayé yìí, they have things they are doing with their own hands. That word prayer without having what you are doing is a scam. Orí òkè kan sí kan, you are into religious slavery. Inú gbèkùn ẹ̀sìn ló wà. Ní Bíbélì fi ní ìgbàgbọ́ láìsí iṣẹ́, òkú ni. Àpẹẹrẹ, ẹ̀fọn wà nù yàrá, kàkà kó lọ ra iṣẹ́ tá a mọ̀ sí rédà bí coil, mi ò bá wọn polówó, àmọ́ onílórúkọ Jésù, bàbá jẹ́ kí ẹ̀fọn lọ. Ìgbàgbọ́ lásán ló ní, iṣẹ́ wo ló tẹ̀lé? Iṣẹ́ ní fleet má lò gbàgbọ́ síbi tí òye olù sí. O ò níṣẹ́ lọ́wọ́, o ní Olúwa pèsè fún ọmọ rẹ. You go outside to run helter skelter and look for your daily bread. Egbò mú ọ lẹ́sẹ̀, o ní orí òkè ló kàn, àbọ̀dọ̀ wòlíì wa ló kàn. Ó gbé lọ sọ́sibítù ni wọ́n bọ̀ fi abẹ́rẹ́ tátánọ́ọ̀sì, wọ́n fi jẹ́lu, wọ́n dẹ̀ bẹ́ẹ̀ tọ́jú clean ẹ̀, wọ́n bọ̀ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló fi ignorance àti religious slavery ó sì fi para rẹ̀ àbó sì fi ṣera rẹ̀ léṣe. Bẹ́ẹ̀ náà ló wá wà nínú ẹ̀sìn mùsùlùmí. Ara wọn míì tí wọ́n wà nínú religious slavery, wọn ò gbà pé kẹ́ ẹ lo tẹlifíṣàn, wọn ò gbà wípé kẹ́ ẹ ya fọ́tò, wọn ò gbà wípé o lè bọ̀yàn lọ́wọ́. Gbogbo àwọn àtoríkòdì nǹkan làwọn tú sí upside down. Kódà àwọn nígbàgbọ́ wípé bọ́ ọba bẹ́lẹ́sìn míì jókòó, ó ti dára wọn. That is called religious slavery. Nítorí gbogbo nǹkan ló ní ẹjẹ́ wọn bá a ṣe ń ṣe é. Bọ́ ọba wé láwà ní ó da póòsì wé kò ń ṣẹ̀ṣẹ̀ ní ṣé òsásìlì fi ní ìhà obìnrin lẹ́yà súná ni, bó sì tú a kì í ṣẹ̀ṣẹ̀ kó ṣàmọ́ ti rìn ní òhò. Orí ọ̀pọ̀lọpọ̀ torí tí àfáà tí wọ́n ń wé láwà nílẹ̀ Saudi, nítorí desert láyé tí wọ́n ń wé láti fi cover vein ojú wọn, láti fi cover ní eruku ni. Bó o bá ṣe é déédéé, bó o bá ṣe kò sọ́dẹ lẹ́bọ̀. Àmọ́ gbogbo ẹni tí ò bá ti ṣe nǹkan wọ̀nyí, ẹlòmíì kàkún pé ẹlẹ́bọ ni. That is called religious slavery. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ló wá wà ní ẹ̀sìn kan àbáláyé. Àwọn religious slavery kan wà tó yẹ pé century yìí kò yẹ kó exist mọ́. Ó gbọ́, ọmọlọ́mọ rìn àìwò ló jẹ́ kẹ́rù ọ̀pọ̀lọpọ̀, ẹ̀rù máa bọ̀ ọ̀pọ̀lọpọ̀ pé àá ṣé oníṣẹ̀ṣe làwọn eléyà bí nǹkan míì. Àwọn kan wà wọ́n lòdì sí, àwọn kan sì ń ṣe. Religious slavery ni. Wípé àìwò ó kú pi, ọmọ ọlọ́mọ wo ni ń kó kú pi, ló fi dàbí pé àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ògùn sọ pé àwọn àṣà kan wà táwọn ò fẹ́ nínú ìṣẹ̀ṣe. Religious slavery ni. Ló fi jẹ́ pé kò sẹ́sìn tí ò múyàn sìn, kò sẹ́sìn tí ò kó wá sẹ́ńdẹ́. Religious slavery ni. Ló fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń jà sẹ́sìn, nígbà tí Kùránì ní fárí fún ní kọ́bùlà àǹtà àbùdù ni ẹ mọ̀ mí kẹ́ ẹ tó sìn mí. Bíbélì sì ní wádìí ohun gbogbo dájú, kò sì ń di èyí tí ń ṣe òdodo kò fi múlẹ̀. Ẹ já mọ́ ká tó sìn ín. Ọlọ́run ọba mi ò ní gbà kankan yàtọ̀ sí mímọ́. Ibi tẹ́ ti mọ̀ pé funfun lelédùmarè, tá a bá dé Mọ́kà, á ṣe làbáyéka làhùmọ́ làbáyéka. Bí babaláwo bá dégbàlẹ̀ yóò ní ee pàmọ́lẹ̀. Ibì kan náà là ń pa kájà aṣọ sí. Kí ló fàjà? Bẹ́ẹ̀ bá wọ ẹni tó fẹ́ gbàdúrà tó jẹ́ Kìrìsìtẹ́nì, aṣọ funfun ni ó wọ̀. Ló fi jẹ́ pé funfun lelédùmarè, kò ní gbà nǹkan mí yàtọ̀ sí mímọ́. Ilá lẹ́sìnà àmọ̀nù wàá mi sọ̀lẹ̀ àt. Ẹ̀yin tẹ́ gbọ́ lọ́wọ́n gbọ́ ọba gbọ́ tẹ̀sí wùwà rí ìwà. Humanity come first before religion. Ẹ jẹ́ àgbàfẹ́ láàyè ká lè bára wa gbé, kọ́lọ́wọ́n ọba ká bá níbi tó rọrùn. Ó dàbọ̀.